Àwọn tó wà ní diaspora tí wọ́n jẹ́ fans Àgbàlá Gabriel, wọ́n ti bínú tán. Yé, ibi tí wọ́n ti ń ṣe meeting lélẹ́yìí o. Wọ́n láwọn máa arrest Muyideen. Ah! Yéé, Muyideen, wo bí tó bá rẹ̀ dé, wo bí tí wọ́n tiẹ̀ dé. Ah! Àwọn eléyìí ò ní gbọ́, wọn nígbà ẹ̀yẹ̀yẹ̀. Àwọn eléyìí ò ní gbọ́, wọn nígbà. Muyideen, ṣọ́ra yẹ lóde. Ibi tó ti ń ṣe meeting rẹ o, ibi tó ti ń ṣe meeting ni o. Wọ́n láwọn ò ní gbà, wọ́n láwọn máa arrest Muyideen. Kódà wọ́n ti kọ lẹ́tà sí Nàìjíríà. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ meeting tó ṣe. Allahu Akbar.
Fún Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri. Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀.
Muyideen, ṣó ń gbọ́? Ṣé wọn náà gbọ́? Ah, wọ́n ní kí wọ́n arrest àwọn tó ní account. Wọ́n máa arrest Muyideen, wọ́n máa tún wá gbé àwọn tí wọ́n ní account tó send sí Mr. Kẹ́hìndé. Muyideen, ṣó ti rí obi tí wọ́n tiẹ̀ dé, obi tí wọ́n tiẹ̀ dé? Ìwọ náà, wọ́n lè ti pọ̀ jù, wọ́n lè ti pọ̀ jù. Irọ́ tó ń pamọ́ Àgbàlá Gabriel yẹn ti pọ̀ jù náà. Ha! Irọ́ tó ń pamọ́ má ní Àgbàlá Gabriel yẹn, ó ti pọ̀ jù. Àgbàlá Gabriel ò dẹ̀ sọ kọ́kọ́. Àgbàlá Gabriel, wọ́n jáde kí wọ́n sọ anything lórí ẹ̀, but ìwọ, àwọn èèyàn interview ẹ̀ lẹ́mẹ̀wàá, bẹ́ẹ̀ ló ń parọ́ mọ́ pásítọ̀ yẹn, ló ń parọ́ mọ́ pásítọ̀ yẹn, ló ń parọ́ mọ́. Nǹkan tó pa pásítọ̀ yẹn ti pọ̀ jù náà. Ah ah! Ṣé ti débi tí wọ́n tiẹ̀ dé báyìí, Muyideen? Àwọn tí wọ́n interview ẹ̀, wọ́n lè gbẹ́ kalẹ̀ o. Ibi tó ti lọ gbé ọ̀rọ̀ yẹn ní agbára o. Àwọn lọ́yà ti kọ lẹ́tà sí SSS o. Muyideen, wo, àánú mi sì ń sí ọ. Ah! Ẹ̀mí ò lè gbé o, Muyideen. Àwọn tí wọ́n tiẹ̀ wo, ó máa tiẹ̀ dé ẹnu ẹ̀wọ̀n báyìí, ó dẹ̀ máa padà á jẹ́ ẹ̀ lẹ́nu. Wọn náà gbọ́ náà, gbọ́ ẹ̀kọ́ tí wọ́n sọ. Jẹ́ ń dá padà sẹ́yìn. Wọ́n láwọn máa arrest àwọn tó ní account number tó send. Ah, Muyideen, tiẹ̀ ti ta o. Wọn náà gbọ́ gbọ́, Muyideen.
Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tó mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí ìsáyédà tó wà ní home ọ̀kọ́ wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní tó wọ́n máa ń bẹ̀bẹ̀ owó àti jẹun ní òun tó wá ní pé ìdájọ́ bóyá kó ní lẹ́jọ́ tèmi wọ́n fi ń sọ̀sọ̀ fún sọ tó fi ń sọ lẹ́nu àlè máa ń jù pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọ́n kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í sọ̀rọ̀ jà, ilé ò kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. But bá mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé, wọ́n dá owó fún, ó wà ní record.
Owó nǹkan tí mo fi transfer owó sí Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, ó wà ń bẹ̀. Nǹkan tá a dẹ̀ fi dé then ká dẹ̀ forward receipt wa, a fẹ́ gba owó wa. Tó bá ti tà kọ́ dá owó wa padà. That's the reason tí a fi wá fi mọ anything tí ẹ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn so that before ká tó ra dọ̀.
Ó ṣe yẹ kó rí náà nìyẹn. Òun ọkọ mi wá kó wá lọ́bọ̀ èyí sì ní báyìí kò rí sí rárá. Wọ́n á ṣiṣẹ́ lójú iṣẹ́ 8 hours lórí ìdúró ló là ń gbà. Bàbá rí pé nǹkan bẹ́ẹ̀ kọ́ mọ̀, so we need to support. Ọ̀wọ́ ṣe wá lọ sí náà bọ́ wá fi pé òun lè lu wa nínú tó máa fi pé kí ni owó tó bá sẹ́ni owó yẹn sí ilé àkọ́kọ́ tó máa ṣe náà.
Muyideen, Muyideen, Muyideen.
Bluetooth mode.
Ibi tí wọ́n tiẹ̀ dé, Muyideen. Muyideen, hey, hey.
Low battery, please charge.
Ìbálòpẹ̀ wọ́n á pay, wọ́n pay on our intelligence doesn't what is we need our money back, that's what it is.
Báwo lẹ ṣe sára gbà?
Bàbá tí ọ̀pọ̀ máa dalẹ̀ àwọn ìgbà tó bá wà padà.
Conclusion ní orí meeting ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kó investigate the matter so that wọ́n lọ.
Ṣó ń gbọ́? Wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sáwọn SSS. Anytime from now, Muyideen, wọ́n lè arrest yẹ. Anytime from now, wọ́n lè arrest yẹ. Muyideen, Muyideen, wo bí tí wọ́n tiẹ̀ dé, Muyideen. Wo bí tí wọ́n tiẹ̀ dé, for God's sake. Kí ló fẹ́ fi irọ́ tó ń pamọ́ pásítọ̀ yẹn, kí ló fẹ́ fi ṣe, Muyideen? Ó máa dúró irọ́ tó pamọ́ pásítọ̀ yẹn ni. Ó ti pọ̀ jù. Irọ́ tó pamọ́ ti pọ̀ jù náà. Ah! Ìwọ́n náà gbọ́ conclusion wọn tí wọ́n conclude níbi meeting yẹn. Conclusion wọn tó ń conclude níbi meeting yẹn, wọ́n náà gbọ́, Muyideen. Tún conclusion yẹn gbọ́. Ah! Muyideen ni, hey, kò sẹ́ni tó máa gbà ilẹ̀ o. Iná àzábàrọ̀ píkà làwákè òun máa ń là òun mi dá fi hìn. Sórí Àgbàlá Gabriel tó ń wò yẹn, Àgbàlá Gabriel kì í ṣèyàn lásán. Akọ̀déyàn l'Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ò ní jà, ṣùgbọ́n àwọn tó wọ́n nífẹ̀ẹ́ máa jà. Wọ́n náà máa gbé àwọn tó nífẹ̀ẹ́, wọ́n náà máa gbé wọn dìde láti fi jà. Òun lélẹ́yìí o, òun lélẹ́yìí tó rí báyìí. Ẹ́ Àgbàlá Gabriel kọ́ ló fẹ́ arrest Muyideen báyìí o. Àgbàlá Gabriel kọ́ o, kì í ṣe Àgbàlá Gabriel ló fẹ́ arrest ẹ o. Àgbàlá Gabriel ò kọ petition against Muyideen o. Gbogbo ẹni tẹ́ bá ti fẹ́ máa gbé news tì yẹn, ẹ má sọ wípé Àgbàlá Gabriel ló fẹ́ arrest Muyideen o. Àwọn aráàlú òyìnbó ní diaspora tó ń dáwó ló fẹ́ arrest Muyideen lórí blackmailing àti defamation tó ń ṣe fáwọn èèyàn, tó ń parọ́ máwọn èèyàn káàkiri. Ẹ́n Muyideen, obi tó bá yára ẹ dé báyìí, Muyideen, lórí Muyideen kájájà, Muyideen kájájà jọ o. Láti gbà tó tí wọ́n ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, ṣé Àgbàlá Gabriel ṣubú? Kàkà kó ṣubú, ó tún ga sí. Àgbàlá Gabriel ó ṣẹ̀ṣẹ̀ pé 1 million followers níjó ní. Ìwọ náà wò, nígbà tẹ bẹ̀rẹ̀ ìjà, followers wọn ò tí wọ́n 1 million, ṣùgbọ́n nísìn tó ń parọ́ mọ́ wọn ní followers Àgbàlá Gabriel wọ 1 million. Ṣó ti rí pé àkàndá Ọlọ́run ní Àgbàlá Gabriel? Tẹ́gbàlá Gabriel ò bá já tí ó sọ̀rọ̀, Ọlọ́run máa jà á, Ọlọ́run máa jà Muyideen ní wá yí ẹ lóde báyìí. Àwọn ará lẹ́yìn ìbò ti dìde tán, wọ́n ti kọ lẹ́tà sí àwọn SSS. Muyideen, ha, gbogbo àwọn tí wọ́n interview ẹ̀ káàkiri yẹn, wọ́n lè gbé kalẹ̀. Wàláhì, wọ́n lè gbé kalẹ̀. Muyideen, wàláhì tàláhì súnmọ́ bí lẹ́lẹ̀ sí lá ilà ilà wa, wọ́n lè gbé kalẹ̀, wọ́n lè gbé kalẹ̀. Advice tè máa fún ẹ̀ sìn, Muyideen, òun ni pé gbogbo àwọn irọ́ tó pa yẹn, tètè máa lọ wá evidence ẹ̀ kalẹ̀ o. Àwọn irọ́ tó pa, tètè máa lọ wá evidence kalẹ̀. Tó o bá fi lè rí evidence ẹ̀ ọ́, kó tètè jáde kó máa kó àwọn irọ́ yẹn jẹ. Tètè jáde kó máa lọ kó àwọn irọ́ yẹn, àwọn irọ́ yẹn, tètè máa lọ kó jẹ o. Èyí tó bá mọ̀ pé o ò ní evidence ẹ̀ lọ́wọ́, tètè lọ kó jẹ. For your own sake ni o, for your own sake ni o. Ìwọ náà gbọ́ conclusion wọn o. Gbọ́ nǹkan tí ìwọ náà gbọ́ conclusion wọn, gbọ́ conclusion wọn, gbọ́ conclusion wọn.
Báwo lẹ ṣe sára gbà?
Bàbá tí ọ̀pọ̀ máa dalẹ̀ àwọn ìgbà tó bá wà padà.
Conclusion ní orí meeting ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kó investigate the matter so that wọ́n lọ arrest Muyideen.
Tó ń gbọ́? Ṣé wọn náà ń gbọ́? Wọn làwọn ti kọ lẹ́tà sáwọn SSS so that kí wọ́n lọ arrest Muyideen. Muyideen ṣe bá a pariwo pariwo, mo sọ fún ẹ pé hey, irọ́ tó ń pa yìí, Muyideen ni ó máa kó bẹ́ẹ̀, ó máa kó bẹ́ẹ̀. Wáyé tí wàá ṣe jáde parọ́ wípé Àgbàlá Gabriel ń báyàwó ẹ̀sùn? Irọ́ burúkú nìyẹn. Bàbá láyà kùyẹ́lá ya defamation of character yàtàlì kìámọ̀ ni. Tó bá jẹ́ pé Àgbàlá ò bá kí ń ṣe ẹni Ọlọ́run ni, láti bẹ Àgbàlá lè jábọ́ tí gbogbo nǹkan Àgbàlá máa tú. Wàláì, yes, tí ó bá kí ń ṣe pé Àgbàlá Gabriel jẹ́ ẹni Ọlọ́run ni, irọ́ lálá tó pamọ́ yẹn wípé ó ń báyàwó ẹ̀sùn yẹn, ẹ ìjọ Àgbàlá Gabriel lè tú. Ṣùgbọ́n lápò jẹ́ ni Ọlọ́run ló sì fi wà stand by, torí pé Ọlọ́run kì í fi ti àwọn ẹni tiẹ̀ sílẹ̀. Ọlọ́run ní inna awliya Allah la khawfun alayhim wa lahum yahzanun. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run, la khawfun alayhim, kò sí páyà kankan fún wọn, wa lahum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ fún wọn. Kò sí páyà kankan fún Àgbàlá Gabriel, kò sí ìbànújẹ́ kankan fún Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel tún ní ìlọsíwájú sí ni, ó tún ní ìlọsíwájú sí ni, followers tí tún pọ̀ sí, followers tí ń pọ̀ sí. Wọ́n náà wò ó sí. Ìwọ ló fẹ́ fi ọwọ́ rẹ, ìwọ ló ti fi ọwọ́ rẹ àtẹnu báyìí, o ti fi kó bá rẹ. O ṣe kí ni? O ti fi kó bá rẹ. Ẹ̀yin àfa tẹ̀ǹtì Muyideen lẹ́yìn, ṣẹlẹ̀ fèsì problem yìí, ṣẹlẹ̀ fèsì ẹ̀ ṣá, ṣẹlẹ̀ fèsì ẹ̀. Mo béèrè, ṣé ẹni capacity, ẹni power láti fèsì ẹ̀ níbi tọ́rọ̀ ń lọ yìí? Ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n máa dé iléeṣẹ́ MTN. No, bóyá iléeṣẹ́ tó ṣàfi, bóyá Airtel ló fi pè ní àbí MTN ṣá. Wọ́n máa dá àwọn iléeṣẹ́ communication, wọ́n máa dé iléeṣẹ́ communication fún confirm investigation. Hey, Muyideen, tiẹ̀ ti ta o, káì, tiẹ̀ ti lapa o. Hey, ẹ̀yẹ̀yàn, ẹ wá pàdé mi lórí TikTok, kẹ wá gbọ́ kí n play àwọn irọ́ tí Muyideen ti pa tó gbọdọ̀ ṣàtúnṣe lé lórí, kí n play fún yín. Ẹ wá pàdé mi lórí TikTok nísìn, lórí Yàyà Gàmbàrí 001, Yàyà Gàmbàrí 001 lórí TikTok. Tètè lọ follow mi sìn, ìwọ náà máa lè sọ̀rọ̀. Tí wọ́n náà tó bá ti request wọlé sórí TikTok, tó bá ti gbé wọlé, ìwọ náà máa lọ wà lè ṣe opinion ẹ̀. Ṣé kí wọ́n arrest ẹ̀ àbí kán filẹ̀? Eléyìí tẹ̀ ti kọjá pé ṣé kí wọ́n arrest àbí kí wọ́n filẹ̀, eléyìí tẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n wọ́n máa gbé Muyideen. Ah, kò sí náà nu àwọn máa gbé nítọ́wọ́ dídúró yìí o, wọ́n máa gbé wàláì. Ah, wọ́n náà gbọ́ gbọ́, ó tún gbọ́. Àwọn eléyìí ò ṣeré, àwọn tó ń wò yìí ò ṣeré fa, àwọn eléyìí mà kì í ṣe ẹnu ẹnu lásán kọ́ láwọn eléyìí o.
Fún Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri, then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tí wọ́n fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹni tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tí ò mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí, ìsáyédà kó wà ní home or kó wà lẹ́wọ̀n.
Irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní wọ́n máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní jẹ́ ìdá ní bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. Bẹ̀tẹ̀ bá tún mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ẹ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tó mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí ìsáyédà, kó wà ní home or kó wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbèéní wọ́n máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní jẹ́ ìdá ní bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but.
Ṣé ń gbọ́? Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o. Ẹ má sọ di ọ̀rọ̀ tó bá arrest Muyideen, ẹ má sọ di ọ̀rọ̀ ẹ̀sìn o. Èmi gan mo support kí wọ́n arrest yẹ. Yes, mo support kí wọ́n arrest Muyideen, nítorí pé tí wọ́n bá arrest yẹ, kò ní stop irọ́ pípa. Irọ́ tó ń pa má Àgbàlá Gabriel ti pọ̀ jù. Kí ló dé? Ṣó fẹ́ bí má nìyẹn wó ni? Ṣó fẹ́ bí ṣubú ni? Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Muyideen, ṣé tí Muyideen bá tó bá bí Àgbàlá Gabriel wò, àwọn ọmọ òrukàn tẹ́gbàlá Gabriel ń fìdí, ṣé ilẹ̀ fẹ́ máa fìdí wọn ni? Àwọn opó ìyá àdúgbò tó ń fìdí, ṣé ilẹ̀ fẹ́ máa fìdí wọn ni? Àwọn tó ń gbé síta, tó ń gba donation fún, ṣé ilẹ̀ fẹ́ máa ṣe fún wọn ni? Gbogbo yín dẹ̀ papọ̀, ẹ̀ dẹ̀ fẹ́ bí má nìyẹn o. Ìwọ Muyideen, wàá pa ọ́ lẹ́nu, wàá tún pa ọ́ lọ́la, wàá tún pa ọ́ lọ́túnla. Wùdẹ̀ máa ń pa irọ́, wọ́n á pa irọ́ class by class, class by class lórí Àgbàlá. Kí ló dé? Tí wọ́n bá ti gbé Muyideen, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ individual ni o. Muyideen ó rí ó defame Àgbàlá Gabriel seriously, ó rí defame wọn pásítọ̀ yẹn. Àgbàlá òde níjà, àwọn tó nífẹ̀ẹ́ ló máa jà. Wàá rí pé lágbàtọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Àgbàlá Gabriel ló sọ̀rọ̀. Ọlọ́run gbé àwa dìde láti bá Àgbàlá Gabriel sọ̀rọ̀. Yes, mùsùlùmí ṣàlẹ̀ mi. Wáyé tí mo support àwọn afọ́tọ́ pé pásítọ̀ mo support. Ọlá pé mo rí pé pásítọ̀ yẹn wà lórí òdodo ni. Àgbàlá Gabriel kọ́ ló máa wà, Àgbàlá Gabriel kọ́ ló máa gbìjà rẹ. Ọlọ́run ti ti àwa pé yá, irọ́ tó bá pamọ́, ẹ máa defend ẹ pẹ̀lú ẹ̀rí tó dájú. Muyideen, obi tó wá bá rẹ̀ dé báyìí o. Muyideen, Ọlọ́run á kó ẹ yọ o, Ọlọ́run á kó ẹ yọ. Advice kan ṣoṣo tí mo lè fún ẹ sìn, Muyideen, òun ni pé àwọn irọ́ tó ti pa yẹn, tó mọ̀ wípé ò ní evidence ẹ̀ lọ́wọ́, tètè máa lọ kó jẹ, tètè máa lọ kó jẹ báyìí o, tètè máa lọ kó jẹ báyìí o. Ẹ̀yin èèyàn, ẹ wá pàdé mi lórí TikTok, kóníkálukú wá ṣe opinion ẹ. Ẹ wá pàdé mi lórí TikTok lórí Yahya Gambari 001. Má gbàgbé, wọ́n tó bá nídìí àgbo high blood pressure or diabetes tó máa kí ọ̀rẹ́ pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting, tètè kàn sí Yàyà Gàmbàrí. Kò síbi tí wàá ti rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí ni wàá ti rí. Wọ́n la pé mo dẹ̀ jogún àgbọ̀nlé ló fà á. Ẹ̀mí pé kan àjogún bá confirm ni bí òbí ṣeré ṣeré. Yes, ẹlẹ́màá sọ pé kò sí cure fún BP. Jẹ́ sọ fún ẹ, BP tó ń wò yẹn, ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ ṣe ń treat ẹ̀ kó tó dé pé àwọn òyìnbó dé. Bẹ́ẹ̀ ni diabetes, ìtọ̀ ṣúgà, ó ní bá ṣe ń treat ẹ̀ kó tó dé pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Yàyà Gàmbàrí jogún lágbólẹ̀ ṣe confirm, lágbólẹ̀ ṣe yàtọ̀. Kẹ́ lè confirm pé mi jogún ẹ̀ lé níbi ṣeré ṣeré bó ṣe máa ń fi wé hàn yìí. Òpin náà pé ìwé yìí, ẹni tó bá ní kéta, tó bá ní kéta tàbùsí lásán pé ìwé wo ìwé yìí, o ò lè rí ìwé yìí mọ́ láyé ìsìn. Ìwé táwọn bàbá wa ayé àtijọ́ lò ní Ẹ ṣe wo education from A to Z yẹ àgbo ló kún bẹ̀. Ṣàṣà ní ẹran àgbo tó wà débẹ̀ tó ní bá. Ṣàṣà ní ẹran àgbo tó wà débẹ̀ tó ní bá. Láwọn àgbo tán bàbá wa yá àtijọ́ lò tó fi wá òkè. Mo yá mi, tètè kàn sí Yahya Gambari o, tètè kàn sí Yahya Gambari pé tí ọ̀dà fún tiẹ̀ o. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke. Diabetes tó bá pẹ́ jù lára, ó máa ń result sí egbò àdáàjìnà. Láti bẹ̀rẹ̀ nǹkan mi lè wojú egbò yẹn, ó lóun jẹ́ ká kúkú òjijì o. Tètè kàn sí Yahya Gambari pé tètè ọ̀dà títí ẹ. A dẹ̀ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye o, tí wọ́n lò tó dúpẹ́ fọ́lọ́run. Wàláì, tó bá sì lè lò báyìí, á di àfìsẹ́yìn léegun fi sọ ni o ò tún gbúrú ẹ̀ mọ́ láyé. Confam gidi ni nǹkan àjogúnbá là ń sọ̀rọ̀ yìí. Tètè kàn sí Yahya Gambari, ọmọ ìyá mi, tètè tètè kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Tó bá gbọ́dọ̀ rẹ̀ ti kò ní lórí WhatsApp àti kẹ́ẹ̀tì Yahya Gambari o. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ̀ lọ, tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ̀ lọ, táwọn obìnrin rí tó wá ń sá fún ẹ, à kí ló ń ṣe? Tètè kàn sí Yahya Gambari náà. Agbóhùn bẹ tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin jọ dáadáa. Ẹ̀dà bóyá wọ́n bí mú ẹni o, bóyá ìdákọ́lẹ̀ ló ní o, tó kọ́ ẹ náà fi ń súnkì tó fi kéré. Àgbo Yahya Gambari yóò jẹ́ kó yọ dé size tó bá fẹ́. Tó bá dé size tó bá fẹ́, ò nílò mọ́. Permanent dẹ̀ ni, kò dẹ̀ ní side effect kankan, torí pé 100% natural herb ní, àfi chemical mix yẹ. Tó bá notice, wà á rí pé àwọn bàbá wa yé àtijọ́, wọ́n máa ń fẹ́ yàwó 10, wọ́n fẹ́ yàwó 15, wọ́n dẹ̀ ń satisfy wọn, wọ́n bímọ bíi 100. Gbogbo nǹkan tó bàbá yẹn lò tó fi ń ta kété dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Yahya Gambari jogún. Ìwọ ọkùnrin tó lè ṣe déédéé, àwọn àgbẹ̀ tó bàbá yẹn àtijọ́ ń lò tó fi wá òkè tó ń satisfy ìyàwó 10 ló kún bí. Tètè kàn sí Yahya Gambari o. Yahya Gambari yàtọ̀, ọmọ ìyá mi wo, má lọ fojú di pé ẹ, má lọ fojú di pé kinní kan àdé ń deliver worldwide, má lọ fojú di o. Ẹlòmíì ti ra rọ́ ra rọ́ ra rọ́ ra rọ́, confam lélẹ̀. Èmi ò ṣẹlẹ̀ máa mo ṣẹlẹ̀ máa kó àgbo káàkiri ká ní pé n bá kọ́. Adẹ̀ ti test ẹ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dẹ̀ ṣiṣẹ́ tó confam. Bẹ́ẹ̀ ni mo tí kò ọmọkùnrin bá kéré, tètè kàn sí Yahya Gambari. Àbí wo obìnrin tó ti pẹ́ ní ọkọ, ti lò 10, 20 years ní ọkọ, ó wá lóyún àárọ̀, ó lóyún àárọ̀ dalẹ́ rí. Ha, mo yá mi, tètè kàn sí Yahya Gambari o. Má jẹ́ kọ́kọ́ ẹ lé ẹ síta kó tó gbígbèsè o. Obìnrin mi tó ń wọ́ ọmọ, ó ti para ilé àwọn aláàfáà, ó ti para ilé àwọn pásítọ̀, wọ́n ti gba gbagba jẹ́ sọ fún ẹ, gbogbo rẹ̀ kọ́ láyé. Kọ́kọ́ lọ ṣe test náà. Àwọn nǹkan máa wà lára obìnrin tó ń jẹ́ kóyún dúró. Nínú ẹ̀, fibroid wà ń bẹ̀ tó bá tóbi. Nínú ẹ̀, infection wà ń bẹ̀. Nínú ẹ̀, fallopian tube blockage wà ń bẹ̀, ẹ̀dà, sọmúròrò àti bẹ́ẹ̀ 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 lọ. Mọ̀yá mi, tètè kàn sí Yahya Gambari kò tètè ọ̀dà fún tiẹ̀. Kí fibroid yẹn ti yọ bí oṣù 10, wàláì, tó bá lu àgbo Yahya Gambari, o tún gbúrò ẹ̀ mọ́ láyé. Wàá bí bí ọmọ ni. Tó bá lọ ṣe operation fibroid, á tún padà bọ̀. Tó bá lu àgbo Yahya Gambari, kò tún ní wù mọ́ láyé. Kó pé 20, kó pé 20, àgbo Yahya Gambari máa clear. Confirm anything tó bá ṣe. Ṣàṣà ní àgbo tí wọ́n wá débi tó ní bá ìjogún bá ní sí. Ọmọ ìyá mi, tètè kàn sí Yahya Gambari o. Lẹ́ẹ̀kan sí, message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp lórí 09138403276, only on WhatsApp. Tó bá pè direct, kò ní lọ orí WhatsApp àti get Yahya Gambari o. Tètè tètè tètè, má jẹ́ kó pẹ́. Tètè tètè kàn sí Yahya Gambari. Má jẹ́ kí BP yẹn kó lọ bá àti ẹ jẹ́. Tètè ọ̀dà fàgbo kó tètè kí ọ àti ṣe fáwọn èèyàn tó ti di àfisẹ́yìn lẹ́gùn fi ṣọ nínú ẹ̀. Má jẹ́ kí diabetes yẹn, má jẹ́ kó dìgbà tó bá ti ń fa ìgbò àdájìná sí ẹ lára. Tètè tètè kàn sí Yahya Gambari nsìn. Kódà ò ní gbú ẹ̀mọ́ láyé. Kọmọkùnrin kiri ní, tètè kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 091 38403276. Ẹ̀yin tèmi, ó yá, ẹ wá pàdé mi lórí TikTok kí gbogbo wa kóníkálukú wá ṣe opinion ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣé kí wọ́n arrest ẹ̀ ní àbí kí wọ́n arrest ẹ̀? But èmi support ẹ̀ kó arrest ẹ̀, torí pé tí wọ́n bá arrest ẹ̀, Muyideen máa continue láti máa parọ́ mọ́ Àgbàlá Gabriel lọ, nítorí pé 5,000 tó ń fún tẹ́lẹ̀ bá fẹ́ interview Muyideen sí, á fún 5,000. Tẹ́lẹ̀ bá fẹ́ interview ẹ̀, á fún 10,000. Tẹ́lẹ̀ bá fẹ́ interview ẹ̀, á fún ní 2,000. Àwọn owó kéré kéréje kéréje tó ń gbà yẹn, òun ló ń fà á, òun ló ń fà á. So mo support kí wọ́n arrest Muyideen. Yes, tó bá arrest ẹ̀, kò ní yé parọ́ mọ́. And then irọ́ tó dẹ̀ sì fẹ́ paṣẹ pọ̀, gbogbo èèyàn, irọ́ tí Muyideen sì máa paṣẹ pọ̀ o. Yes, ó sì lè parọ́ wípé Àgbàlá ń fi olúgbòhùn gbáwó lọ́wọ́ àwọn èèyàn. Ó sì lè parọ́ pé wọ́n sin odidi èèyàn sínú ṣọ́ọ̀ṣì Àgbàlá. Bẹ́ẹ̀ ni, confirm sọ fún yín yẹn. Àwọn ọ̀rọ̀ tí Muyideen sì fẹ́ pa nìyẹn. Wọ́n fẹ́ bí Àgbàlá wó seriously, wọ́n fẹ́ gbé má nìyẹn ṣubú, but Ọlọ́run ò lè fún wọn ṣe. Àwa dúró tán, táwa yìí bá ṣì ń bẹ láyé, ẹ gbàgbé, ẹ gbàgbé ẹ lè fi Àgbàlá ṣe kankan, ẹ lè rí ẹnu wo ọlọ́jọ́ fún gbogbo wa lẹ́nu ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́nu bàjẹ́ la máa fẹ́nu tún ṣe pẹ̀lú evidence. Ẹ ṣáà máa parọ́, ẹ má ẹni tí ẹ bá sọ, ẹ mú evidence wá, ẹ má parọ́. Irọ́ tí Muyideen pa á sí ló fẹ́ kó bàbá yìí, irọ́ tó pa ló fẹ́ kó bá. Ó ní Àgbàlá báyàwó ẹ̀sùn, Àgbàlá lu ẹ̀ ń jìbìtì. Àwọn ọ̀rọ̀ yẹn ṣàpọ̀ ṣá. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀ lórí TikTok. Ẹ wá pàdé mi lórí TikTok, ẹ wá gbọ́ gbogbo ẹ̀. Pàdé mi lórí TikTok, ẹ wá gbọ́ gbogbo ẹ̀.
Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri, then ó surprise mi. Then ẹ ní tiwa o, tèmi fúnra mi.
Bẹ́ẹ̀ ni o, Ìdẹ̀rẹ̀ Olúwa, bẹ́ẹ̀ ni, ẹ̀sùn defamation of character, defamation of character ló máa fi gbé. Yes, defamation of character, torí pé defamation of character yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Yes, it's getting too much. Nígbà tí woman kan tí wọ́n interview ẹ̀, Muyideen sọ lẹ́nu wípé àṣírí ńlá kan ó wà láàrin Àgbàlá àti ìyàwó òun. Muyideen wàá mú evidence yẹn jáde o, wàá mú evidence yẹn jáde. Àṣírí ńlá tó wà láàrin wọn yẹn, wàá mú evidence yẹn jáde fún wa. Òní Àgbàlá Gabriel báyàwó ẹ̀sùn, wàá mú evidence yẹn fún wa. Olójìbìtì l'Àgbàlá, wàá mú evidence yẹn fún wa. Ó ní ilẹ̀ ìjọba ló ń kọ́ ilé sí, wàá mú evidence yẹn fún wa. Gbogbo àwọn ọ̀rọ̀ tó pamọ́, wàá mú evidence yẹn wá fún wa o. Ṣó dẹ̀ rí gbogbo àwọn tí wọ́n dáwó tó fi kọ́lé, gbogbo wọn lè ti sọ pé tó bá ti ta lé báyìí, àwọn fẹ́ gbowó wọn padà o. Ṣé pé tiẹ̀ ti ta? Ṣé pé tiẹ̀ ti bàjẹ́? Ṣé o mọ̀ pé Àgbàlá Gabriel àpáta ni? Tí wọ́n bá forí sọ àpáta, àpáta ò lè fọ́ orí tiẹ̀ ní níyàfọ́. Àgbàlá Gabriel, ẹ jẹ́ ká gbàgbé religion. Àfáà ni mí, mùsùlùmí ni mí, ẹ jẹ́ ká gbàgbé religion. Ẹni Ọlọ́run Àgbàlá Gabriel. Dábàá yóò dodo, ẹ jẹ́ ká sọ wàláhì, ẹni Ọlọ́run ni. Àfáà tó bá sọ pé Àgbàlá òkè ṣe ẹni Ọlọ́run, kò mọ nǹkan tó ń ṣe. Wàláhì, ẹni Ọlọ́run ni Àgbàlá Gabriel. Yes, he is doing wonderful. Imagine kí Àgbàlá Gabriel kọ́ lọ́wọ́ lọ fún lówó bí àwọn pásítọ̀ Adébóyè yẹn, bí àwọn pásítọ̀ Kristi yẹn tí wọ́n ní private jet méjì, gbogbo ẹ̀. Tó lọ́ bá lọ fún Àgbàlá ní owó yẹn, yéè, gbogbo ọmọ Nàìjíríà máa gbádùn. Wàláì, ebi ò ní pa anybody ní Nàìjíríà yìí, confam ni, wàláì. Ilé sọ pé what is his crime? His crime is defamation of character. Ṣé wọ́n gbọ́? Defamation of character ni oníkéni, òun ni crime ẹ̀. Tó bá ti arrest ẹ, lọ gba bail ẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń ba ayé rẹ̀ jẹ́ náà nìyẹn. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká fi meeting yẹn ká máa fi ṣàlọ́jàre. Ẹ wá pàdé mi lórí TikTok lọ́wọ́lọ́wọ́ báyìí, sáré wá pàdé mi lórí TikTok. Ẹ má gbàgbé bó tó bá nídìí agbó, message mi lórí WhatsApp.
Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri. Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest yẹ, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀ tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹ̀ tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe ṣe, so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tó mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí ìsáyédà, kó wà ní home or kó wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbe ni wọ́n máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní, torí pé wọ́n á ní tẹ̀mí dání, bóyá wọ́n ní radio station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. Bẹ̀tẹ̀ bá tún mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé, wọ́n dá owó fún, ó wà ní record. Owó nǹkan tí mo fi transfer owó sí Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, ó wà ń bẹ̀. Nǹkan tá a dẹ̀ fi dé, then ká dẹ̀ forward receipt wa, a fẹ́ gba owó wa. Tó bá ti tà, kó dá owó wa padà. That's the reason tí a ti wá fi mọ anything tí ẹ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn so that before ká tó ra dọ̀.
Ó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ̀yin ọkọ mi wa kó wá lọ́kọ̀ èyí sì ní báyìí, kò rí sí rárá. Wọ́n á ṣiṣẹ́ 8 hours lórí ìdúró ló là ń gbà. Pàtàkì pé nǹkan bẹ́ẹ̀ kọ́ mọ̀, so we need to support. Bọ̀bọ̀ ṣe wá lọ sí pé ọ̀pọ̀ wá sí pé òun lè mú wa nínú tó máa ti pé kí ni owó tó bá sẹ́ndì owó ẹ̀ sí ilé àkọ́kọ́ tó máa ṣe náà bọ̀ wá sẹ́ndì ẹ̀ sí náà ṣe wá sọ wọ́n wá sọ̀rọ̀ ní ìbálòpẹ́ wá pè ó pè ọ̀nà àwọn ìgbẹ́nìjẹ lọ́sí what is we need our money back, that's what it is.
Báwo lẹ ṣe sára gbà?
Bàbá tí ọ̀pẹ máa dalẹ̀ àyípadà ìgbà wà padà.
Conclusion ní orí bìtì ni pé a ti kọ lẹ́tà sí àwọn SSS pé kí wọ́n investigate the matter so that wọ́n lọ arrest Muyideen, so that gbogbo bó ṣe ṣẹlẹ̀, àwọn tó bá involve, wọ́n arrest wọn. Second one dẹ̀ ni pé à kọ lẹ́tà báyìí adẹ̀ tẹ̀sí Àgbàlá Gabriel, nǹkan tá a fi send owó sí, kó rí owó tá a send sí tó wá ti ń ta lé Muyideen, kó dẹ̀ máa dáwó wa padà. That is the final conclusion. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà.